Nínú èròńgbà láti ró àwọn àgbẹ̀ lágbára nípasẹ̀ ìmọ̀ àti ọgbọ́n tó yẹ fún iṣẹ́ ọ̀gbìn wọn kí èrè wọn lè pọ̀ sí i, ẹ̀ka mìíràn ti àjọ ẹgbẹ́ àwọn agbódegbà fún ìtànkálẹ̀ iṣẹ́ àgbẹ̀ aládàáni ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Alàgbà Jacob Bassey ló jẹ́ adarí àgbà àjọ náà sọ wípé ìdí pàtàkì ètò ọ̀hún ni láti fi ran ìjọba lọ́wọ́ kí wọ́n sì lè ní ipa rere sí ìgbésí ayé àwọn àgbẹ̀ ní gbogbo agbègbè orílẹ̀-èdè. Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá bá wọn kúsẹ̀ sí ààfin Ewùsì nílùú Ṣàgámù, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Blessing Adéwuyì.
Lẹ́yìn tí ẹgbẹ́ àwọn agbódegbà fún ìtànkálẹ̀ iṣẹ́ àgbẹ̀ aládàáni yìí ti ń ṣiṣẹ́ lọ́pọ̀ ìpínlẹ̀, ìfilọ́lẹ̀ ẹ̀ka ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Ògùn ló wáyé pẹ̀lú ṣíṣe àtẹnumọ́ pàtàkì ẹgbẹ́ náà fún gbígbé agbára àti ìmọ̀ oúnjẹ yóò fi pọ̀, tí yóò sì mú èrè gọbọi dání. Ààrẹ àpapọ̀ ti ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Jacob Bassey, tí ó tún jẹ́ ẹni tí ó kó ẹgbẹ́ náà jọ pẹ̀lú akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Ambassador Kabiru Danbaba, síláwọ́ awẹ́ ìran àti ohun tí ẹgbẹ́ náà dúró fún. Lára ohun tó wáyé níbi ayẹyẹ náà ni ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ yìí fún ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìpè láti rí pé wọ́n darí ẹgbẹ́ yìí ní ọ̀nà tó bá àlàkalẹ̀ ẹgbẹ́ mu. Bákan náà ni wọ́n fún àwọn olóríjorí tí ó ti kópa ribiribi fún ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn ní àmì ẹ̀yẹ. Àwọn ilé-iṣẹ́ bíi Adójútòfò àti Soilless Farm Lab ṣàfihàn iṣẹ́ wọn àti àjọṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú ẹgbẹ́ náà. Àwọn bàbá ìsàlẹ̀ ẹ̀ka ẹgbẹ́ yìí ní èyí tí a ti rí Ọ̀nàrẹ́bù Ọ̀mọ̀wé Ọládipúpọ̀ Adébútú àti Ààrẹ Wẹ̀mí Ọ̀ṣúndé jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn fún ẹgbẹ́ náà. Alámòójútó tuntun fún ẹgbẹ́ náà, Apostle Kẹ́hìndé Adétọ́lá àti akọ̀wé ẹgbẹ́, Sọ́báyọ̀ Johnson mẹ́nuba ìlànà tí wọ́n ní láti rí pé àṣeyọrí tó péye bá ẹ̀ka ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Ògùn. Ayẹyẹ yìí ṣàkójọpọ̀ àwọn tó lóókọ ní ẹ̀ka ètò ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn láti tòsí àti lọ́nà jíjìn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ni ó ṣàtúpalẹ̀ ìròyìn.